Màámi.
Kí ló ṣe màámi? Kí ló ṣe wọ́n?
Kò sóúnjẹ tó máa jẹ.
Tó dẹ̀ ti kọ́ ẹ, tó ti ká mi sókè, tó ti kẹ́ mi sókè. Ṣé mo sọ fún ẹ pé mi ò mọ̀ kí wọ́n fẹ́ lò? Màmá mi ò tí jẹun, wọ́n wá ń sunkún àwọn tó.
Ṣé kì í ṣe owó game tí Jẹgbé kó fún ẹ ní o kó fún Doyin àbúrò ẹ?
Òun náà ni, kí ló dé?
Ṣé o ti play game Jẹgbé ni?
Àní game yẹn ò lè wà yẹn kẹ̀, ṣé game yẹn máa ń wà ní? Sórí game tí mo fún Jẹgbé yẹn, banker tèmi fún, tó bá yẹ pé tí wà náà àkọọ́lẹ̀ pé ó fẹ́ wá tẹ́lẹ̀, torí pé mo ti play ẹ̀ fún yẹn, kò ní wá.
Mo ló wá fà àwọn ọmọ yín pé ẹ ti ń ṣayọ̀ ṣé ó ti.
Game ló fẹ́ tún play.
Ah, nọ́mbà bí mo fẹ́ ta bíbá o, ṣe bí mo wá sí ìbàyí láàárọ̀? Ah, ó ti gbàgbé ni.
Ah no, as usual, mo ti ta yẹn normal, ó dẹ̀ ti bàjẹ́ náà normal as usual.
Single 558, ó ṣe kí ni?
Ó jábọ́.
5919, ó tún ṣe kí ni?
Ó lálẹ́
Ah, ó wọlé náà, kí ló ń ṣe ẹ ṣe nọ́mbà?
Tó bá sọ pé game jábọ́, ṣé ẹni tó play game yẹn ṣó win nìyẹn?
Ọdún Bolúwàjí, ṣé kò ń ṣe ẹ ni?
Bẹ́ẹ̀ ni, èló ni win owó, èló ni gbogbo owó yẹn?
960,000 ọ̀nà márùn-ún, 240,000, bí 5 million plus nìyẹn.
1,000 lọ́nà márùn-ún, 240,000 lọ́nà márùn-ún. Ẹ̀yin ọmọ pẹ́, gbogbo ẹ̀ lápapọ̀ ó jẹ́ kí ni?
Ó jẹ́ 5,040,000.